Aṣíwájú rere. Bàbá tẹ̀ ń wò yìí, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn lórúkọ wọn. Ọmọlúàbí ni bàbá lódodo, olóṣèlú ni wọ́n, ṣùgbọ́n bàbá yìí ń fi ọmọlúàbí ṣe òṣèlú rẹ̀. Bàbá tó dáa ni, tó sì wúlò fún gbogbo ènìyàn. Ọ̀pọ̀ ipò òṣèlú ní Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn ti dìmú, tí wọ́n sì ṣe dáadáa púpọ̀ fún àwọn ènìyàn. Gbogbo ibi tí bàbá yìí bá dé ni wọ́n ti ń ṣàpọ́nlé bàbá. Ìwà àtiṣe bàbá yìí ló jẹ́ kí wọ́n máa gbé gẹ̀gẹ̀gẹ̀ Ìbíkúnlé ọmọ Amósùn nípínlẹ̀ Ògùn. Ní gbogbo ọ̀nà, lọ́nà gbogbo ní bàbá yìí fi wúlò fún gbogbo ọmọ ẹ̀dá èèyàn. Ìwà ìrẹ̀lẹ̀ ń bẹ fún bàbá Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn. Bàbá sì kó àwọn èèyàn mọ́ra. Aṣíwájú tó lawọ́ ni bàbá, kì í sì bínú. Tẹ̀ríntọ̀yàyà ní Ìbíkúnlé Amósùn máa fi ṣohun gbogbo. Dọ́gbandọ́gba sì ní ojúṣe rẹ̀ sí gbogbo àwọn ènìyàn. Ó ṣe é súnmọ́, ó ṣe é súntọ̀, ó sì ṣe é bá ṣe. Àníyàn rẹ̀ ó sì dá sí ti gbogbo mùtúmùwà. Ayẹyẹ ọjọ́òbí ọdún 78, 68 years birthday, Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn tó wáyé ní ọjọ́ 25 oṣù kínní, January 25, 2026, ní Ake Palace lábẹ́òkúta. Ọ̀sọ̀kùtù wọ̀wọ̀, àwọn èèyàn tú yáyá jáde, wọ́n lọ ṣe àyẹ́sí Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn. Ẹ wo àwọn èèyàn, àwọn èrò lẹ́ ń wò yìí. Ẹni tí ayé ń fẹ́ ní Ìbíkúnlé Amósùn, òun náà sì ń fẹ́ àwọn èèyàn rẹ̀. Ọmọ Amósùn ó ti balẹ̀, ó ti lapa sí rere. Happy 68 years birthday, sir. Máa jó, máa yọ̀, ọ̀rọ̀ rẹ tọ́pẹ́. Aṣíwájú rere ní ọ́ lágbára Ọlọ́run. Ìbíkúnlé Amósùn ò ní dèrò ẹ̀yìn. Àṣesílẹ̀ làbọ̀ wá bá. Iṣẹ́ ọwọ́ Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn ló ń wúlò fún un tó fi ń gbayì káàkiri ayé. Níbi ayẹyẹ àyájọ́ ọjọ́ bíi bàbá ló ti bá gbogbo èèyàn sọ̀rọ̀ pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún bàbá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ní sáà kejì lọ́dún 2027 àti ẹgbẹ́ APC lápapọ̀. Tẹ́ ẹ bá ń gbọ́ tiwantiwa, Ìbíkúnlé ọmọ Amósùn ni wọ́n ń wí. Tẹ́ ẹ bá ń gbọ́ dá tiẹ̀ mọ̀, Ìbíkúnlé Amósùn ni wọ́n ń sọ. Ó jura wọn lọ. Gẹ́gẹ́ bí mo ti sọ, ohun tó ní kálukú bá gbìn ní ọ̀ka, àṣegbé òsì, àṣepamọ́ ní bẹ. Ohun tó ní kálukú bá ṣe ní ọgbà lérè o. Sẹ́nitọ́ Ìbíkúnlé ọmọ Amósùn, máa wọlé káàbọ̀. Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn níbi gbogbo, dá tiẹ̀ mọ̀, tiwantiwa lélẹ́yìí, ọ̀rẹ́ aráàlú, aláàánú mẹ̀kúnnù, ọ̀gájọ̀gá lọ, ẹgbẹ́ èṣù kọ́ nìyẹn. Bàbá ní bàbá, eégún ju eégún lọ, èèyàn ju yàn lọ. Ọmọ Amósùn ojú wọn lọ. Ojú oró ti lékè omi, òsì bàtà ti lékè odò. Igi rẹ́ àti igi ìrókò wọn kì í ṣẹgbẹ́ ara wọn. Ọ̀tá wọn yọ gbangba. Ìbíkúnlé Amósùn, aṣojú Odùduwà, igi pọ̀ nígbó ká tó fi igi ọmọ gbẹ́gbẹ̀du. SIA ọlọ́mọ sí kàtà ní bàbá àgbàdo, àtàǹpàkò ní bàbá ọmọ kásẹ̀. Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, ẹran ńlá lájẹ̀nàkú, ọmọ bínú ti tó lè fi tó àtòfìsí ògùn rán ọkùnrin tọkùnrin bí sábà di sí akin ògùn náà gbòǹgbò tí dátọ́ yíyí lẹ́nu ìgbín mọ́ báṣẹ́ rẹ lọ. Káàsà ọmọ Amósùn, omi ò tómi lajá ń wẹ̀dò, bọ́ bá kó sínú òkun kò ní wálé mọ́. Ìbíkúnlé Amósùn, erin tí ń fọlá mí, erin tí ń fọlá yagi, àfòpiná tó fẹ́ pa fìtílà ara rẹ̀ ní ọ̀pá, kò séwu lóko àfi gìrì àparò. Sẹ́nitọ́ Ìbíkúnlé Amósùn, fàkàfíkí fàkàfíkí, Epo tí tán nínú mọ́tò tí dẹ́rù jẹ̀jẹ̀. Tó wọ́n lè bí ọ léèrè wípé ta ló kọrin ewì, kí Ìbíkúnlé ọmọ Amósùn sọ fún wọn wípé aṣojú Odùduwà ni, aṣíwájú fún gbogbo akéwì ní tilé toko. Ká tún gbọ́ra wa nígbà míì.